Ọ̀rẹ́ mi, bẹ̀rù aláìní nǹkan kan. Bẹ̀rù ẹni tó gbàgbọ́ pé òun ò ní nǹkan kan. Pàápàá bó bá jẹ́ ọ̀dọ́ tí ò tí ì láròjinlẹ̀ tó jiná nípa àtúbọ̀tán ohun yòówù tó bá ṣe. Bẹ̀rù ẹ̀, ọ̀rẹ́ mi, bẹ̀rù ẹ̀ gidigidi. Ipò tí mo wà rèé lásìkò tí mo kúrò nílé àrètí aṣọ. Ọgbẹ́ ń bẹ lára mi, n ò kọ̀. Ó ń rẹ̀ mí síbẹ̀, n ò dúró. Eré lẹ́ẹ̀lẹ́ ni mo ṣáà ń gbé ẹṣin sá lọ sí pọ̀nrí àṣẹ. Mò ń sá lọ sọ́dọ̀ àwọn tí bàbá mi fi gbogbo ọjọ́ ayé rẹ̀ sìn, tó fi àkókò tó yẹ kó lò pẹ̀lú mi ní kékeré sìn, tó fìgbà tí ò bá fi bá mi gbé ìgbé ayé bàbá sọ́mọ ṣètùtù fún. Táwọn èèyàn ọ̀hún ò wá rí ohun míì fi san ju kí wọ́n fi í ṣẹ̀sín, kí wọ́n pè é lọ́dàlẹ̀, kí wọ́n pa òun àtàwọn ọmọ agboolé ẹ̀ nípakúpa. Wọ́n tún wá ní mo ṣe ń béèrè pé kí ni wọ́n ṣe pa á. Ọjọ́ ikú ẹni kì í pé káyẹ̀ ẹ́. Mo ń sọ lọ́jọ́ náà pé ọjọ́ ikú mi ti pé, ṣùgbọ́n wọn ò ní í dá lọ. Mo lè má dá ojú àwọn ìjáfùrú mọ̀, ṣùgbọ́n mo lè mọ ẹni tó ń dé adé ọlọ́fin. Kódà bí wọ́n bá pa mí sínú ààfin rẹ̀ kò lè dùn mí bí mo bá ti rí i tó kú lójú mi àbùṣebùṣe. Mo kojú ìṣòro kékeré kan lẹ́nu ibodè ìṣokùn tó jẹ́ pé Bílédá ló wá gbà mí sílẹ̀. Àwọn ẹ̀ṣọ́ ẹnu ibodè ò fẹ́ jẹ́ kí n bọ́ ọ̀tá torí ọgbẹ́ tó wà lára mi. Ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ yìí tí wọ́n ń pè lájàyí tiẹ̀ tún ń ṣẹnu wátawàta sí mi. Ọpẹ́lọpẹ́ Bílédá tó wá pẹ̀tù sọ́rọ̀ ọ̀hún tó pè mí ní lárùsọ̀. Ohun tó jẹ́ kí wọ́n padà fi mí sílẹ̀ rèé tí wọ́n fi jẹ́ kí n kọjá. Wọ́n tún ní kí n dúró de àwọn oníṣòwò míì tí wọ́n ń lọ sápọ́ndú kí àwọn ẹ̀ṣọ́ lè jọ sìn wá lọ, ṣùgbọ́n wọn ò dáhùn ní tèmi. Ọ̀nà mi jìn kọjá gbogbo wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọ́n ń sọ yìí. Mò ń bá eré mi lọ lórí ipa ọ̀nà jàlú ni mo déédéé ṣàkíyèsí pé kinní kan gbé mi kúrò lórí ẹṣin, ó sì gbé mi lulẹ̀. Àwọn adigunjalè tí í dáni lọ́nà ni wọ́n ṣiṣẹ́ yìí. Wọ́n ti dẹ okùn sílẹ̀ tèmi ò rí. Bó ṣe kù díẹ̀ kí n débẹ̀ ni wọ́n fa okùn ọ̀hún nígun méjèèjì. Okùn tá à ń wí yìí sì le débi pé ó gbé mi ṣubú lórí ẹṣin. Orí tí mo sì fi gbálẹ̀ lẹ́yìn tí mo balẹ̀ ò jẹ́ n rí nǹkan kan mọ́. Mo dákú lọ bẹ́ẹ̀ ni. Nígbà tí iyè mi ó sọ, mo bẹ̀rẹ̀ sí í gbọ́ igbe ọ̀pọ̀ èèyàn tí wọ́n ń ké. Mo lajú rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí mo bá pàdé ní ẹnu bodè ìṣokùn tí àwọn adigunjalè yìí ti dá dùbúlẹ̀. Wọ́n ti pa àwọn kan nínú wọn, wọ́n sì ń lu àwọn míì mọ́lẹ̀ bíi bàrà. Àwọn adigunjalè yìí pọ̀ rẹpẹtẹ, n ò tiẹ̀ lè fojú ka iye wọn. Àtàwọn oníṣòwò àtàwọn ẹ̀ṣọ́ tí wọ́n kó dání làwọn adigunjalè yìí dá dùbúlẹ̀. Àjàyí tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí pàápàá ń bẹ láàrin wọn. Bí wọ́n ṣe pọ̀ bí eṣú yìí tó dẹ́rù ba ẹnikẹ́ni. Wèrè èèyàn nìkan ni ó kò wọ́n lójú. Lẹ́ẹ̀kan sí, ọ̀rẹ́ mi, bẹ̀rù aláìní nǹkan kan. Jọ̀wọ́ bẹ̀rù ẹ̀ báyìí ó wù kó jọ aláìlágbára tó. Bẹ̀rù ẹ̀, bẹ̀rù ẹ̀ gidigidi. Gbogbo tí wọ́n ń lu àwọn èèyàn kò dùn mí, kódà kò tú irun kan lára mi. Ṣùgbọ́n nígbà tí mo tajú kan rí ẹṣin mi tí ọ̀kan nínú àwọn jàǹdùkú yìí ń wọ́ lọ, mo mú igi gbígbẹ tó wà lẹ́bàá ọ̀nà, mo ṣẹ́ ẹ sí méjì. Ẹnu ibi tí mo ti ṣẹ́ ẹ sọ́nà méjì sì mú ṣómúṣómú bí ẹnu ọ̀kọ̀. Mo bá afẹ́fẹ́ rìn déwájú ọkùnrin náà, mo sì ki ọ̀kan nínú àwọn ẹ̀ṣẹ́ igi méjèèjì ọwọ́ mi bọ̀ lọ́nà ọ̀fun. Nígbà tí igi yìí ó yọ jáde lẹ́nu rẹ̀, níṣe ló yọ bí ìgbà tí a bá sín igi sínú òkété tá a fẹ́ yan nínú iná, tá a kígi bọ̀ ọ́ nídìí tó yọ jáde lẹ́nu rẹ̀ ṣọ̀nṣọ̀. Mo fa igi ọ̀hún yọ, àtiláwí sì nalẹ̀ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ tó ń tú jáde ṣùrùṣù. N ò lè ṣàlàyé irú ẹ̀mí tó ń gbénú mi lásìkò náà tí mo fi wò ó pé lẹ́yìn tí mo pa ọkùnrin yìí, kí n kàn gun ẹṣin mi kí n máa lọ ni àwọn tó kù rẹ̀ ó máa wò mí níran. Ìrònú aṣiwèrè gbáà ni, ṣùgbọ́n gbogbo ohun tó wà lórí mi rèé. Bí arákùnrin náà ṣe ń pòkàkà ikú nílẹ̀ làwọn akẹgbẹ́ rẹ̀ ya bò mí. Idà ń bẹ lọ́wọ́ wọn. Àwọn kan nínú wọn mú ọ̀kọ̀ dání. Lọ́nà jíjìn sì làwọn ọlọ́fà wọn wà. Mo kọ́kọ́ mú ọta nílẹ̀. Mo jù ú sí ọ̀kan nínú wọn kó lọ bí ẹdun àrá.
Ṣùgbọ́n níṣe lòkúta yìí kàn bá ọkùnrin náà bí ìgbà tí èèyàn bá sọ̀yàn lóko lásán ni. Kò mú iná àrá bó ṣe yẹ kó lọ rárá. Ohun yòówù tí wọ́n ṣe sí mi lára fi gba agbára lọ́wọ́ mi nílé ààrẹ tí aṣọ sì ń bẹ níbẹ̀ kò ì tán. Mo túbọ̀ di ẹ̀ṣẹ́ igi tó wà lọ́wọ́ mi méjèèjì mú dáadáa. Èyí tó kọ́kọ́ dé ọ̀dọ̀ mi nínú wọn nawọ́ idà sí mi. Ó fẹ́ẹ́ fi la orí mi sí méjì, ṣùgbọ́n mo yẹ̀ ẹ́. Mo gbìyànjú àti kí ẹ̀ṣẹ́ igi bọ̀ ọ́ láyà, òun náà yẹ̀ ẹ́. Ṣùgbọ́n igi mi ríbi wọnú aṣọ rẹ̀. Tigi taṣọ náà ni mo fi fà á mọ́ra, mo sì kí ẹ̀ṣẹ́ igi ọwọ́ òsì mi bọ̀ lójú ọ̀tún. Ó jáde ní pàkọ́ ẹ̀, ó kígbe rárá bíi túùpù ẹ̀gàn tí tàkúté mú. Àwọn èèyàn rẹ̀ tó kọ́ fàdá níta fàsápọ̀ ọ̀dọ̀ mi, ẹ̀yìn èèyàn wọn tí mo gún lójú tó ń kígbe ni mo tún fi gbà á. Bí mo bá ní kí n máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ìjà ọjọ́ náà ṣe lọ, púpọ̀ nínú àwọn tí yóò bá ka ìtàn mi ni ò ní lè sùn láì lálàákàlá. Ẹ̀jẹ̀ gba gbogbo ilẹ̀ kan. Bẹ́ẹ̀ n ò mú nǹkan míì dání ju ẹ̀ṣẹ́ igi méjèèjì lọ. Èmi táwọn adigunjalè yìí dojúkọ ò jẹ́ kí wọ́n lè fi gbogbo ara mójútó àwọn tí wọ́n dá dọ̀bálẹ̀. Ń làwọn ẹ̀ṣọ́ tó wà láàrin àwọn tó wà nílẹ̀ náà bá dìde, wọ́n bẹ̀rẹ̀ sí í kọlù wọ́n. Báyìí lógun ṣe bẹ̀rẹ̀ sí í lé wọn níwájú, tó ń lé wọn lẹ́yìn, tó ń lé wọn láàrin gbùngbùn pàápàá. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú wọn padà ságbà. Kì bá jẹ́ pé bí ẹ̀yà ara ẹni bá ṣe pé lèèyàn fi rí ọ̀run wọ̀ ni. Èyí tó gbẹ̀yìn sí mi lọ́wọ́ nínú àwọn adigunjalè yìí ò lè rílé kankan dé sí lálákejì pẹ̀lú àrà tí mo fi ikú rẹ̀ dá. Ẹ̀ṣẹ́ igi ọwọ́ mi méjèèjì ni mo fi ń gún un mọ́lẹ̀ bí ìgbà téèyàn bá ń fi ọmọ odó méjì gún iyán nínú ìyá odó kan ṣoṣo. Bí ọwọ́ kan ṣe ń kúrò lára rẹ̀ ni mò ń kìkejì bọ́. Mò ń rò ó nínú ọkàn ara mi pé Ọlọ́fin Adégoólú Àdìsá Ọ̀kín ni mò ń gún mọ́lẹ̀ bẹ́ẹ̀. Orí mi bẹ̀rẹ̀ sí í dìde gbogbo bí mo ṣe ń gún un láì dáwọ́ dúró. Mò ń pariwo bí wèrè tó ṣẹ̀ṣẹ̀ já. N ò tiẹ̀ ríran rí i pé ìjà ti parí rárá. Gbogbo tí mò ń gún ọkùnrin náà mọ́lẹ̀, àṣé àwọn ẹ̀ṣọ́ tí a jọ ń bá àwọn adigunjalè jà ń wò mí. Ohùn Àjàyí ni mo kàn rọra gbọ́ tó ń dún lábẹ́lẹ̀. Ó ti tó arákùnrin, ẹni tó ń pa ti kú tipẹ́. Mo gbójú sókè wò ó wìrì bí mo ṣe mí hẹlẹhẹlẹ. Mo rọra dìde nílẹ̀, mo sì ń rìn díẹ̀díẹ̀ lọ bá ẹṣin mi. Lójijì lójú mi bẹ̀rẹ̀ sí í ṣú. Àṣé ọ̀kan nínú àwọn ọfà tí wọ́n ta yìí gba ara mi kọjá. Kì í ṣe pé ọfà ọ̀hún gún mi gan-an o. Ó kàn kọjá níbi apá òsì mi ni, ó sì rọra fa ìlà tẹ́ẹ́rẹ́ síbẹ̀. Bó bá jẹ́ ọfà lásán lèyí ni kì bá ti níṣòro kan nínú. Ṣùgbọ́n kì í ṣe ọfà lásán, ọfà ẹ̀rẹ̀ ni. Pẹ̀lú bí ojú mi ṣe ń ṣú àti bí n ò ṣe lè déédéé dá ara mi gbé mú mi mọ̀ pé oró ejò ni wọ́n fi rẹ ọfà ọ̀hún. Oró ejò yìí ò ṣàjòjì sí mi rárá. Bàbá mi ti fi oró ejò ró mi débi pé kò sí ohun míì tó lè ṣe fún mi ju kó rẹ̀ mí fúngbà díẹ̀ lọ. Torí ẹ̀ ni mo sì ṣe ń múra láti lọ gun orí ẹṣin mi, ṣùgbọ́n kò ṣeé ṣe rárá. Lẹ́ẹ̀kan sí i, mo lulẹ̀ o. Bí mo bá ní kí n bẹ̀rẹ̀ sí í ka iye ìṣòro tí mo fojú kò lórí ipa Ọ̀nàjàlú kí n tó dé Ìpọ̀nrí Àṣẹ, a ò ní kúrò lórí ìtàn yìí bọ̀rọ̀. Ṣùgbọ́n ní kúkúrú, gbogbo ìṣòro tó kojú mi ò tó mi dá dúró. Èmi pàápàá ṣera mi jálajàla lójú ọ̀nà yìí bí ẹni pé mò ń wá ikú káàkiri ni. Kò sóhun míì tó ṣe pàtàkì ju kí n ṣáà ti dé ẹnu bodè Ìpọ̀nrí Àṣẹ. Ewé kan ń bẹ nígbà náà tá à ń pè léwé ẹrẹbẹ. Ewé burúkú lewé yìí. Kò sí mọ́ lóde ayé nísìnyí. Èmi fúnra mi wà lára àwọn tí wọ́n parun. Ẹni bá lo ewé ẹrẹbẹ nígbà náà ó lágbára bí ẹni mẹ́fà ni. Ṣùgbọ́n bó ṣe lágbára bí ẹni mẹ́fà náà lẹ̀mí rẹ̀ ó mọ yòrò bí ẹni pé ẹni mẹ́fà ló ń lò ó lẹ́ẹ̀kan. Orúkọ míì tó ń jẹ́ ní ewé ikú tàbí ewé wèrè. Ọ̀rẹ́ mi, mo jẹ ewé ẹrẹbẹ, mo tún fún ẹṣin tí mò ń gùn náà léwé ẹrẹbẹ jẹ. Lẹṣin bá bẹ̀rẹ̀ sí í sáré bí afẹ́fẹ́. Èmi tí mo gùn ún náà bẹ̀rẹ̀ sí í ranjú bọ̀n bí ẹbọra. Bí aré bí aré, mo dé òpin Ọ̀nàjàlú tó pààlà pẹ̀lú odò Olúbùṣe. Mo tẹ ẹṣin mi kẹ́jẹ́kẹ́jẹ́ lọ sọ́dọ̀ ọ̀kan nínú àwọn ọlọ́kọ̀ ojú omi alágbàá yamuyamu tó lè gbé èmi àtẹṣin kọjá sódì kejì. Mo sọ fọ́kùnrin náà pé mo fẹ́ sọdá. Ó béèrè pé ṣé èmi àtẹṣin ni àbí èmi nìkan. Mo lémi àtẹṣin la jọ ń lọ. Ó dá iye tí yóò fi gbé mi.
Èmi sì rèé, n ò lówó kan lọ́wọ́ tí mo lè san fún un. Mo bẹ̀ ẹ́ pé ṣé yóò gba ẹṣin yìí gẹ́gẹ́ bí owó ọkọ̀ kó fi gbé mi sọdá sódì kejì omi. Ọkùnrin náà ṣì ń wò mí, kò mọ èyí tí ó sọ ní ẹṣin tí mo fẹ́ fi sanwó ọkọ̀ bẹ̀rẹ̀ sí í feyín gbé gèlè kúrò lórí àwọn tí wọ́n wà lébùté. Ó gbéyín lé ìró arábìnrin kan, ó sì fìró ọ̀hún fà á mọ́ra látẹ̀yìn. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sáré gbà á mọ́ ọ lọ́wọ́ kó má tu obìnrin yìí sí hòhò. Ọkùnrin tó ní ọkọ̀ ojú omi tí mò ń bá sọ̀rọ̀ ní abájọ tí mo fi fẹ́ fẹṣin ọ̀hún tọrọ. Òun kọ́kọ́ ń wò ó pé bóyá mo ya wèrè ni, àfìgbà tẹ́ṣin mi bẹ̀rẹ̀ sí í hùwà bíi dìgbòlugi lòún ṣẹ̀ tó mọ̀ pé mo fẹ́ wá ibì kan sọ ọ́ sí ni. Ọlọ́kọ̀ ojú omi yìí lòun ó gbé mi sọdá láwìn. Ọjọ́kọ́jọ́ tí mo bá ti lówó ọkọ̀ ọ̀hún kí n wá òun kàn kí n sì san fóun. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bó tilẹ̀ jẹ́ pé n ò mọ àmọ̀dájú bóyá n ó yè láti san gbèsè mi. Èmi àti ẹṣin mi jọ wọnú ọkọ̀ ojú omi rẹ̀. Ìrìn àjò mi lọ Ìpọ̀nrí Àṣẹ sì tẹ̀síwájú lórí omi. Nínú ọkọ̀ ojú omi yìí, mo bẹ̀rẹ̀ sí pe àrá gẹ́gẹ́ bí bàbá mi ṣe kọ́ mi. Ó pẹ́, ó pẹ́ kó tó bẹ̀rẹ̀ sí dáhùn padà, ṣùgbọ́n padà dáhùn. Nígbà tí wọ́n ó fi débùté Ìpọ̀nrí Àṣẹ, àrá ti bẹ̀rẹ̀ sí dá mi lóhùn lákọlákọ. Ẹsẹ̀ àkọ́kọ́ tí mo dá tẹ̀lé ní Ìpọ̀nrí Àṣẹ gba omijé lójú mi. Mo bẹ̀rẹ̀ sí rò pé èmi nìkan kọ́ ló yẹ kí n dá wá síbí. Èmi àti bàbá mi lájọ ládéhùn pé a ó jọ wá nígbà tí n ó bá kọ́kọ́ dásẹ̀ tẹ̀lé Ìpọ̀nrí Àṣẹ. Lónìí tí mo wá ń dásẹ̀ lé e fún ìgbà àkọ́kọ́, mò ń wọ ìlú abínibí bàbá mi kí n lè kú síbi tí mo ti ń gbẹ̀san ikú ẹ̀ ni. Mo kúnlẹ̀, mo sì bẹ̀rẹ̀ sí í sunkún kíkorò. Mo ṣa akọ òkúta jọ, mo bẹ̀rẹ̀ sí í wá ààfin Ọlọ́fin Ìpọ̀nrí kiri. Lẹ́nu bodè Ìpọ̀nrí Àṣẹ, n ò kó ìṣòro kan bí èyí tí mo kò níṣokùn. Mo wọlé wọ́ọ́rọ́wọ́ ni pẹ̀lú àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ ọlọ́jà tó wá ṣe kátàkárà ní Ìpọ̀nrí Àṣẹ. Lóòótọ́ ọ̀gbẹlẹ̀ ní Ìpọ̀nrí Àṣẹ, ṣùgbọ́n àìmọye àwọn ohun àrà mẹ́rìírí lèèyàn ó ti máa rí bó bá ti ń dásẹ̀ wọnú ìlú ìṣẹ̀ǹbáyé yìí. Gbogbo ilẹ̀ Ìpọ̀nrí tó kù ní máa ń yínmú sí àwọn ọmọ Ìpọ̀nrí Àṣẹ nípàkọ́ bí wọ́n bá ń pe ara wọn lọ́mọ òrìṣà. Torí kò sóhun tó yà wọ́n sọ́tọ̀ láàrin àwọn èèyàn Ìpọ̀nrí tó kù ju ìlà ẹ̀kẹ́ wọn lọ. Ṣùgbọ́n bá ò bá ní pẹ̀gàn, ẹnikẹ́ni tó bá dé Ìpọ̀nrí Àṣẹ tó rí àwọn ilé àti ohun àrà tó wà níbẹ̀, onítọ̀hún ó jẹ́rìí lóòótọ́ pé àwọn ọmọ Ìpọ̀nrí Àṣẹ kì í ṣèèyàn lásán lóòótọ́, òòṣà làwọn bàbá wọn. Torí kò sí ẹni náà nígbà tiwa tó lè kọ́ àwọn ilé àràmàǹdà tó jẹ́ ilé àbáláyé àwọn ará Ìpọ̀nrí Àṣẹ mọ́. Ilé àwòsọ̀pàkọ́lẹ̀, ilé àwòṣífìlà. Òkúta kékeré ló gbé ilé míì dúró. Òkúta tó tún tóbi jù ú lọ díẹ̀ ó jókòó lé e. Òmíì tó tún tóbi ju èyí nì lọ díẹ̀ ó tún wà lórí ẹ̀. Bó o bá sì fi wò ó dókè, ó rí ẹnu ọ̀nà àti fèrèsé. Ilé olókùúta tó dúró lórí ara wọn tí ò sì dàwó. Odidi orí tó lanú lẹ̀ ní ilé míì tó jẹ́ pé ibi ààyè ẹyinjú ni wọ́n dáhò sí tí wọ́n fi ṣe fèrèsé. Láàrin gbùngbùn pé ó wọ Ìpọ̀nrí Àṣẹ, ère àkọ́kọ́ tó kọ́kọ́ kàn ní ère Yeníjù tó fi ọ̀kọ̀ tilẹ̀. Kìnìún kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́, mẹ́fà sì ń bẹ lẹ́yìn ẹ̀. Mẹ́ta wà lápá ọ̀tún tí ọ̀kọ̀ọ̀kan wọn fẹyín gbé adé dání. Mẹ́ta wà lápá òsì tí wọ́n fẹyín gbé ọ̀pá àṣẹ. Ẹyọ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ jókòó kò gbé nǹkan kan. Ère Yeníjù yìí fúnra ẹ̀ dúró gbọ̀n, ó ń wolẹ̀. Ère tí mò ń sọ yìí ga púpọ̀ débi pé ó ní láti gbójú sókè wò ó ni. Bí o bá sì fi gbójú sókè bẹ́ẹ̀, ojú ìwọ àti ère yìí ó ṣe mẹ́rin. Yóò dàbí ẹni pé Yeníjù fúnra rẹ̀ ló ń wò ọ́, kì í ṣe ìwọ ló ń wo ère Yeníjù lókè. Àkàkà tán làwọn ohun àrà mẹ́rìírí tí ń bẹ nípọ̀nrí Àṣẹ lásìkò náà tó jẹ́ pé àwọn èèyàn ìgbà wa ò lè ṣe é. Àwọn èèyàn ìgbà tiẹ̀ yìí pàápàá ò lè ṣerú ẹ̀. Èèyàn lásán kọ́ ló kọ́ Ìpọ̀nrí Àṣẹ lóòótọ́, ilẹ̀ àwọn òòṣà ni. Ṣùgbọ́n àwọn àrà mẹ́rìírí kọ́ ló bá mi lásìkò tí mo wọ Ìpọ̀nrí Àṣẹ o. Ọlọ́fin ni mo fẹ́ pa. Bí mo ó ṣe dé ọ̀dọ̀ rẹ̀ ni mò ń rò lọ́wọ́ tí mo fi rí eégún tó gbé mi jáde nínú igbó tí mo dàgbà sí tó padà wá di bàbá mi lẹ́yìn tí mo jáde tán. Mo rí i lọ́ọ̀kan lọ́nà jíjìn, ṣùgbọ́n bí mo ṣe súnmọ́ ló parẹ́ tí mo tún bẹ̀rẹ̀ sí rí i lọ́nà jíjìn. Nígbà tó jẹ́ pé eégún yìí ti di bàbá mi rí, mo gbàgbọ́ pé bàbá mi gan ló tún padà wá yìí. Ó sì ń gbìyànjú láti fọ̀nà hàn mí dé ọ̀dọ̀ Ọlọ́fin tí n ó ti gbẹ̀san ikú rẹ̀ ni.
Ni mo bá bẹ̀rẹ̀ sí í tẹ̀lé. Èmi nìkan ni mò ń rí i o. Gbogbo àwọn tí wọ́n wà láyìíká ò rí i. Nígbà tí mo tẹ̀lé e débì kan, àyíká àwa méjèèjì paradà, ó di igbó dídí tí ọyẹ́ mú níbẹ̀ gidi. Ọ̀nà ẹlẹ́sẹ̀ mẹ́ta kan wá wà láàrin igbó yìí tí wọ́n tan fìtílà sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àti ẹ̀gbẹ́ òsì. Ọ̀nà yìí lọ ṣalalu. Bẹ́ẹ̀ ni iná fìtílà tí wọ́n tàn sí gùn lọ jàǹràn tó rí kéékèèké lọ́ọ̀kan bí ìràwọ̀. Ọ̀nà yìí tààrà ni eégún yìí ń tọ̀ lọ. N ò mọ ibi tó ń lọ, síbẹ̀ mo sì ń tẹ̀lé e. Ìgbà tó yá ni n ò déédéé rí i mọ́. Ó parẹ́ mọ́ ọyẹ́ lára. Mo sáré tọ ọ̀nà yìí títí bóyá n ó tún kàn án lọ́ọ̀kan, ṣùgbọ́n n ò kàn án. Ilẹ̀kùn ńlá kan ni mo kàn tí wọ́n ṣe ọ̀nà oríṣiríṣi sí lára. Àwọn ọ̀nà tí wọ́n ṣe sára ilẹ̀kùn yìí jọ ọ̀nà tí mo rí lára ilẹ̀kùn oníná tí bàbá mi pè jáde nígbà tó gbé mi wọnú igbó tó fi mí pamọ́ sí ní kékeré. Mo rọra fọwọ́ kan ilẹ̀kùn náà, mo sì gbúròó ìkànkùn ẹ̀ẹ̀mẹ́ta látọ̀dọ̀ mi. Bó tilẹ̀ jẹ́ pé n ò kànkùn, kò sì sẹ́nìkan pẹ̀lú mi lẹ́nu ọ̀nà yìí tá ò bá lóun ló ń kànkùn. Àwọn kan dáhùn láti inú ilé lẹ́yìn tí ìkànkùn yìí dún tán. Mò ń gbọ́. Àkànwọ̀ ẹni mọ̀nà ló ń tọ́ ọ́. Bí wọ́n ṣe wí bẹ́ẹ̀ tán nílẹ̀kùn yìí ṣí. Mo rí ọkùnrin márùn-ún àti obìnrin kan tí wọ́n dúró yíká òkúta kékeré tí ò tóbi ju ìdíwọ̀n ọmọ lọ. Igun mẹ́ta àti ojú mẹ́ta lòkúta yìí ní. Ìlà ìpàdé àṣẹ sì ni wọ́n kọ sójú rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Òkúta yìí wá ń taná gẹ́lẹ́ bí iná òṣùpá. Gbogbo inú ilé yìí ló ṣókùnkùn dúdú. Òkúta kékeré yìí ló tan ìmọ́lẹ̀ yíká ibẹ̀ tó jẹ́ kí n lè ríran rí ojú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí. Ilẹ̀ẹ́lẹ̀ ibẹ̀ kún fún ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yìí mú ẹsẹ̀ àwọn tí wọ́n dúró débi gìgísẹ̀ ni. Ilẹ̀kùn méje ń bẹ lẹ́yìn àwọn tí wọ́n dúró yìí. Ilẹ̀kùn yìí wà níbẹ̀ bí ẹni pé èèyàn lè gba ibẹ̀ jáde sódì kejì. Gbogbo ilẹ̀kùn yìí ló wà ní títìpa àfi ẹlẹ́ẹ̀kẹrin tó wà lágbede méjì. Ilẹ̀kùn mẹ́ta la ó kà ká tó kàn án. Ilẹ̀kùn mẹ́ta náà la ó tún kà lẹ́yìn tá a bá kàn án tán. Ṣùgbọ́n gbogbo ilẹ̀kùn tó ṣáájú àti èyí tó tẹ̀lé ló wà ní títìpa. Òun nìkan ló wà ní ṣíṣí sílẹ̀. Bí wọ́n ṣe rí mi lọ̀kan nínú wọn gbẹ̀rín ìyàngí. Àwọn kan nínú wọn ń ṣe háà. Èyí tó ń rẹ́rìn bẹ̀rẹ̀ sí í kọrin lóhùn yẹ̀yẹ́. Òun fúnra rẹ̀ ló ń dá a. Òun nìkan náà ló ń gbé, bẹ́ẹ̀ ló tún fẹnu lùlù. Ó ní. Káàbọ̀, gẹ̀gẹ́ ti dáadáa lóde, nígbà tí ń retí rẹ̀ gàngán káàbọ̀, dédé ti dáadáa lóde, nígbà tí ń retí rẹ̀. Bó ṣe ń ṣe yẹ̀yẹ́ yìí lọ̀kan nínú wọn ní. Kò yẹ kó jẹ́ òun. Kò yẹ kó jẹ́ ọkùnrin kan ṣoṣo tó kù láyé nínú ọmọ Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú. Ẹ̀yin ará, ẹ jẹ́ apawódà ká tún awo ṣe. Kò yẹ kó jẹ́ ọmọdé yìí. Èyí tó ń kọrin yìí kọjú sí èyí tó ń sọ̀rọ̀ pé. Kò yẹ kó jòun bí ibo, ọmọ èèyàn kankan láwọn tó ti ń wá látòórọ̀. Wo ìwọ ń tiẹ̀. Sọ rántí pé mo ní bí mo bá fi rí ọ nípìnrí àṣẹ fúnra mi ni n ó pa ọ́. Káàbọ̀ síbi tó ti fọwọ́ ara rẹ̀ yan ikú rẹ̀. Èèyàn mẹ́ríwo, ẹ̀rọ ọmọdé yìí ń tàn kẹ́pẹ̀sà eégún fún un. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n mọ̀ pé àwọn tí wọ́n dúró wọ̀nyí nìjáfòrò tó yọ sí mi lọ́dọ̀ etí aṣọ. Èyí tó sì ń rẹ́rìn yẹ̀yẹ́ yìí ló lérí pé òun ó pa mí bí mo bá fi wọ ìpọ̀nrí àṣẹ. Ni gbogbo wọn bá jọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Káàbọ̀ sílé ọ̀wọ̀ tí ń bẹ lágbede méjì ayé òun ọ̀run. Ilé Adéọlá Àkànkẹ́ bájà ṣòro. Ilé ìpọ̀nrí níbi ọ̀wọ̀ tó wọ gbogbo ọmọ ìpọ̀nrí àṣẹ ń gbé. Káàbọ̀ sáwùjọ awo ìjáfòrò. Kìnìún Adéọlá méje tí í ṣọ̀wọ̀ ìpọ̀nrí tí ò jẹ́ kó wọ̀ ọ̀kùn. Yàrá ọ̀wọ̀ ń pè ọ́, sọ́ọ̀wọ́. Ẹ̀kọ́ ayítalẹ̀ ń pè ọ́, sọ́ọ̀wọ̀run lọ rèé gbágọ̀ǹgbàlẹ̀. Só sáwo egúngún tí taná lóòkun alẹ́, àbò dúró nípò ọ̀gbẹ̀rì kó gbàgbé gbogbo ohun tó ti rí. Mò ń wò wọ́n lẹ́nu gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ tán, mo ní, ọ̀rọ̀ yìí ò yé mi. Ọ̀rọ̀ yìí ò yé mi. Èyí tó jẹ́ obìnrin láàrin wọn ní, eégún ayítalẹ̀ ló tọ̀ lẹ́yìn tó fi débí àbí? Mo ní, bẹ́ẹ̀ ni. Ó tẹ̀síwájú ní, ó yàn ọ́ láti gba ẹ̀kú rẹ̀ tó ti ń bẹ nílẹ̀ látìgbà tí Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú tó wọ̀ ọ́ gbẹ̀yìn ti kú ni. Kò sì déédéé yàn ọ́. Ó.
Ó yàn ọ́ nítorí o jẹ́ ọmọ líle. Ìbànújẹ́ ti mọ̀ ọ́ lẹ́wù, ó sì ti fẹ́ sọ ọ́ di jàgídíjàgan èèyàn. Irú ẹni tí ẹ̀kú ìjáfùrú máa ń wá rèé, ẹni ayé yàn jẹ, tí ìyànjẹ ọ̀hún sì pọ̀ débi pé ó lè fẹ́ sọ ọ́ di ọ̀daràn. Ṣáájú kónítọ̀hún tó wọ agbo ọ̀daràn, bí ààyè bá ṣí sílẹ̀ nínú awo ìjáfùrú, ẹ̀kú ó mú onítọ̀hún wá sílé ọ̀wọ̀ tí ń bẹ lágbede méjì ayé òun ọ̀run gẹ́gẹ́ bó ti mú ọ wá yìí. Àwọn ìjáfùrú tó wà nílẹ̀ ó kí ọ bá a ti ṣe kí ọ yìí. A ó sì béèrè bóyá o ṣetán láti ru ẹ̀kú tó pè ọ́. Bó o bá wá lóòru ẹ̀kú, gbogbo ohun tó o gbọ́, gbogbo ohun tó o rí, gbogbo ohun tó o mọ̀ nípa ìjáfùrú pátá la ó parẹ́ mọ́ ọ lórí, tá ó sì dá ọ padà sáyé. Ṣùgbọ́n tó o bá lọ ṣetán láti gba ẹ̀kú tó pè ọ́, ó gba agbede méjì ayé yìí lọ ọ̀run lọ bá ẹ̀kú tó pè ọ́ gan-an. Ìwọ àti ẹ̀ ó jọ wọ̀yá ìjà. Bó o bá ṣẹ́gun, ó jáde gẹ́gẹ́ bí arẹ̀kú ìjáfùrú, ó darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n bó o bá pàdánù ìjà rẹ pẹ̀lú ẹ̀, níbẹ̀ ló kú sí, ẹnìkan ò tún gbúròó rẹ mọ́ láéláé. Sórí ilẹ̀kùn méjèèje tí ń bẹ lẹ́yìn wa yìí, ìkọ̀ọ̀kan ló já sí ọ̀run alákejì, ẹ̀kú kọ̀ọ̀kan ló ní ọ̀kọ̀ọ̀kan. Bí ìjáfùrú kan bá ti ń kú ní ilẹ̀kùn rẹ̀ ó ti ṣí sílẹ̀ níbí fún ẹni tí yóò tún wá ro ẹ̀kú rẹ̀. Ó rí i pé mẹ́fà nínú ilẹ̀kùn yìí ló wà ní títì. Ọ̀kan ṣoṣo tó wà ní ṣíṣí yìí ní ti kìnìún ayítalẹ̀. Òun ló ń pè ọ́, tó ń béèrè pé ṣé o wàá gba ẹ̀kú òun. Èyí tó ní kò yẹ kó jẹ́ èmi tẹ́lẹ̀ ní. Nínú gbogbo kìnìún ìjáfùrú, ayítalẹ̀ ló le jùlọ. Látìgbà tílẹ̀kùn ayítalẹ̀ ti ṣí sílẹ̀, èèyàn 24 ló ti pè wá bó ṣe pè ọ́ wá yìí. Àwọn mẹ́fà ló láwọn òru ẹ̀kú tí wọ́n padà sáyé pẹ̀lú ìgbàgbé. Sórí gbogbo àwọn 18 tó kù tí wọ́n bá wọ̀yá ìjà, ẹ̀jẹ̀ wọn ló wà nílẹ̀ yìí tó mú wá dé gìgísẹ̀. Tó o bá kọ̀ láti ru ẹ̀kú, tó o yàn láti gbàgbé gbogbo ohun tó o gbọ́ nípa ìjáfùrú, n ó fún ọ lójú tuntun. Mo sì ṣèlérí láti rí i dájú pé nínú ìrọ̀rùn àti ìdẹ̀ra ló ti lo gbogbo ohun tó kù nínú ìgbésí ayé rẹ. Látìgbà tí ayítalẹ̀ ti ń yan èèyàn, kò yan ẹni tí ò kọlà ìpọ̀nrí àṣẹ rí, á ń bọ̀sibọ́sí ìwọ ṣọ̀bọ̀rọ̀ tó ò kọlà kankan. Àtàrí àjànàkú lẹ̀kọ́ ayítalẹ̀ kì í ṣẹrù ọmọdé rárá. Èyí tó ń kọrin yẹ̀yẹ́ lẹ́ẹ̀kan ní. Ọ̀ gbàdíje. Ṣé bá a ṣe dín níye yìí dùn mọ́ ọ nínú ni? Ọdún kẹrin rèé tó yẹ káwọn ará ìpọ̀nrí àṣẹ ti gbọ́ ìbúramúramù ìjáfùrú ọba lójú ọ̀run. Kí wọ́n gbọ́ pé a ti padà dé, kí ọlọ́mọ lè tọwọ́ ọmọ rẹ̀ bọ́ṣọ́. A ò lè ṣọdẹ ọ̀daràn lẹ́yìn ayítalẹ̀, kò sí ìdájọ́ kan tó ṣeé ṣe láìsí ọba lálẹ́ ìpọ̀nrí. Adigunjalè ń dá àwọn èèyàn lọ́nà oko, àwọn èèyàn ń sọ ọmọ nù lọ́nà odò. Bí Tẹ́jú Oṣó bá yọ lónìí, sáà lè dákojú ẹ̀ láìsí olórí ìjáfùrú láàrin wa ni. Ó sì ń sọ̀rọ̀ bí ẹni pé kò wọ́ kí ayítalẹ̀ rí ara ẹ̀ kú. Wo ìwọ ń tiẹ̀, ṣé bó ló fẹ́ gbẹ̀san kú bàbá rẹ̀? Ó fẹ́ pa Ọlọ́fin. Ọlọ́fin ló bá ọ̀sán gbogbo ilẹ̀ ìpọ̀nrí, ayítalẹ̀ ló jọba gbogbo òru. Òun ló ń ṣèdájọ́ gbogbo ọ̀daràn tó fi dórí Ọlọ́fin ìpọ̀nrí tó jọba ọ̀sán. Agbára tí Yẹníjù gbélé ayítalẹ̀ lọ́wọ́ pọ̀ débi pé ó lè pe Ọlọ́fin lẹ́jọ́ bó bá dalẹ̀ ìlú, bó bá sì jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án, ó lè ṣèdájọ́ ikú fún un lágbede méjì ayé òun ọ̀run níbi tí nǹkan kan ò ní ṣe. Inú ń bí ọ fún bó ṣe gbọ́ nípa ikú bàbá rẹ̀. Ò ń rò ó pé ṣé lóòótọ́ ni bàbá rẹ̀ ṣe ohun tí wọ́n ló ṣe tàbí wọ́n parọ́ mọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n parọ́ mọ́ bàbá rẹ̀ ni. Kódà Ọlọ́fin ló rán an lọ sílé Tẹ́jú Oṣó lóru ọjọ́ tí wọ́n mú un fẹ̀sùn ìpànìyàn. Bàbá rẹ̀ kọ́ ló pa ọmọ àbúrò Ọlọ́fin. Bàbá rẹ̀ kọ́ ló pa ọmọ Tẹ́jú Oṣó. Ẹni tó pa àrẹ̀mọ àbúrò Ọlọ́fin àti ọmọ Tẹ́jú Oṣó nípakúpa ṣì ń bẹ lórí ilẹ̀ alààyè yìí tó ń rìn kiri lọ́fẹ̀ẹ́ tí nǹkan kan ò ṣe é. Ọlọ́fin mọ̀ pé bàbá rẹ̀ ò jẹ̀bi, síbẹ̀ ó dájọ́ ikú fún un àti gbogbo ọmọ agboolé ẹ̀. Bínú ṣe ń bí ọ lórí ikú bàbá rẹ̀ nínú ń bí èmi náà. Ṣùgbọ́n kò sí ohun tí mẹ́tàlá wa lè ṣe fọlọ́fin láì rí ayítalẹ̀. Òun lọ ba lálẹ́ ìpọ̀nrí tó lè dájọ́ ọ̀daràn kọ́ daràn báyìí ó wò kó tóbi tó. Kódà bó dé adé ọba tí fọba aládé jẹ. Wọ́n ràn ọ́ lọ́wọ́ gbẹ̀san yòówù tó o bá fẹ́ gbà, ṣùgbọ́n ó gbọ́dọ̀ kọ́kọ́ fi hàn mí pé lóòótọ́ ọmọ bàbá rẹ̀ ni wọ́n ṣe. Ẹ̀kú ayítalẹ̀ tó ń bẹ lóde ọ̀run lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá rẹ̀ ló rù ú gbẹ̀yìn. Látìgbà tó sì ti bọ́ ọ sílẹ̀ lẹ́nìkan ò ti lè gbé e. Gbogbo ẹni tó gbìyànjú ẹ̀ ló dẹran ilẹ̀. Lóòótọ́ ìwọ nìkan ló kù nínú gbogbo ọmọkùnrin tí Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú bí. Ṣùgbọ́n níbi tó dé yìí ló ti jẹ́wọ́ fún wa pé ọmọkùnrin rẹ̀ ní ọ́ lóòótọ́, o kì í ṣe ṣọ̀bọ̀rọ̀ lásán, ọmọ aláìníran. Lóòótọ́ ìlà ìkẹ́ bàbá rẹ̀ ò sí lójú rẹ̀, ṣùgbọ́n sọ fún mi, ṣé ẹ̀jẹ̀ akin rẹ̀ ń bẹ lára rẹ̀ àbí kò sí níbẹ̀?
Ṣé ó gba adé bàbá rẹ kó o lè gbẹ̀san ikú ẹ̀? Àbí ẹnu lásán ló níbi ìta jàkàrà, àṣìṣe lásán ni ọ́ nínú gbogbo ọmọ tí Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú bí? Ṣó padà sáyé lọ́gbẹ̀rì ká fewé ìgbàgbé sìn ọ́? Àbó rọ̀rùn lọ rèé rí ẹ̀kọ́ ayítalẹ̀ lórí ìkọ́ tí ń bẹ nígbàlẹ̀. Sọ fún mi lóǹkan, ẹni ìtàn Àtàndá, ọmọ Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú, ṣó ṣàwọ̀ egungun? Gbogbo ara mi ló ń dìde bí arákùnrin yìí ṣe ń sọ̀rọ̀. Mo kẹsẹ̀ bọnú ẹ̀jẹ̀ tó kúnlẹ̀, mo sì rìn nínú ẹ̀ lọ bá èyí tó sọ̀rọ̀ yìí. Kí n tó dé ọ̀dọ̀ rẹ̀ ní èyí tí wọ́n pè ní Gbádéjẹ́ tún ní, má gbàgbé ohun tí mo sọ o. Bó o bá kọtí ikún sí pé ayítalẹ̀ tó o padà sáyé pẹ̀lú ìgbàgbé, wọ́n sọ ọ́ dolówó lórí ilẹ̀ ayé. Ayé ìrọ̀rùn àti ìgbádùn ló máa gbé títí dọjọ́ ikú rẹ̀. Ro ọ̀rọ̀ mi dáadáa kó o tó fèsì. Mo ní, bí wọn ò bá yanjú ọ̀rọ̀ yìí, títí láéláé wọn ò lè gbégbèsè ayé ìrọ̀rùn. Ó dájú pé bí mo bá padà sáyé pẹ̀lú ìgbàgbé, n ò lè nísinmi àfi bí mo ṣèwádìí rántí gbogbo ohun tí mo gbàgbé padà. Mo wá sípàdé àṣẹ láti yè, mo wá sípàdé àṣẹ láti pa Ọlọ́fin ni. Bí yóò bá wá gba ẹ̀mí mi, wọn ò kọ̀. Ó pè mí ju kí n mọ́ gbélé ayé bí aláìmọ̀kan lọ. Bádéjẹ́ tún ní, èèyàn 18 ló ti kú o. Èmi kì í ṣe èèyàn 18. Ẹni ìta Àtàndá, ọmọ Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú lórúkọ mi. Bẹ́ẹ̀ ni, ojúlówó ọmọ bàbá mi ni mí. Ẹ yàgò lọ́nà, mo ṣetán láti ṣàwo egúngún, mo ṣetán láti di adé ọba òru. Ọmọdé ò débi ẹrù lẹ́rù ò bá. Bí mo ṣe wí bẹ́ẹ̀ tán, láṣọ ọrùn mi yí padà. Ó di aṣọ funfun tó pa kájà ara rẹ̀ sí mi lọ́rùn. Mò ń gbọ́ ohùn líle tó bẹ̀rẹ̀ sí í gbin kìn láti ẹnu ọ̀nà tó ṣí sílẹ̀ nínú àwọn ilẹ̀kùn méjèèje tó wà lẹ́yìn àwọn ìjáfùrú yìí. Èyí tó lérí pé òun pa mí lọ́dọ̀ etí aṣọ nínú àwọn ìjáfùrú yìí fẹ̀gbẹ́ ẹ̀kẹ́ kan rẹ́rìn-ín músẹ́. Ó ní, ó kárí láì, bẹ́ẹ̀ lọmọ ọkùnrin ṣe. N yóò kí Ayítalẹ̀ fojú rẹ̀ rí nígbà fún ọ. Rí i dájú pé ó gbaṣọ lọ́rùn rẹ̀ kó o padà wá bá wa lágbèdè méjì ayé òun ọ̀run bí. N ó mọ̀ retí rẹ̀. Wàhálà pọ̀ rẹpẹtẹ tá a ní láti dá sílẹ̀ lóde ayé. Ẹ pẹ̀sẹ̀ eégún fọmọdé yìí, ó fẹ́ lọ́ọ́ rí aago nígbàlẹ̀. Ni wọ́n bá yẹ̀ lọ́nà fún mi kí n lè wọ ẹnu ọ̀nà tó ṣí sílẹ̀ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí í pẹ̀sà eégún fún mi bí mo ṣe ń rìn lọ sẹ́nu ọ̀nà yìí. Ìgbà tó kù díẹ̀ kí n dé ẹnu ọ̀nà, mo gbọ́ tí gbogbo wọn sọ lẹ́ẹ̀kan náà. Eégún jáfòrú, eégún jáfòrú lé oró, má gbà fún, má gbà fún, má gbà fún o. Bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀ ni mo sáré wẹ̀yìn wò wọ́n. Ọ̀rọ̀ ọ̀hún bá mi lójijì. Ẹ̀rù ń bà mí, ṣùgbọ́n ó dá mi lójú pé kò síbòmíì tí mo lè lọ àfiwájú. Mo kọjú padà sẹ́nu ọ̀nà yìí, mo sì wọlé sínú òkùnkùn tó ń gbin kìn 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 kìn. Nígbà tí mo dé òdì kejì ẹnu ọ̀nà yìí tó jẹ́ òòkùn biribiri kí n tó wọlé, inú igbó míì gedegbe ni mo já sí. Inú igbó tí ewé rẹ̀ ń tan ìmọ́lẹ̀ bí ìràwọ̀ ojú ọ̀run. Gbogbo ibi tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí ló ń tan oríṣiríṣi ìràwọ̀. Ó dàbí alẹ́ àràmàǹdà nílẹ̀ ibì kan. Mo wẹ̀yìn wo ibi tí mo ti ń bọ̀, ṣùgbọ́n ẹnu ọ̀nà tí mo bá wọlé ti pòórá kúrò lẹ́yìn mi, n ò rí i mọ́. Níṣe ló dàbí ẹni pé mo kàn déédéé bá ara mi nínú igbó èèmọ̀ yìí ni láìsí ọ̀nà tí mo gbà wọbẹ̀, débi tí n ó rọ́nà àti jáde. Lẹ́ẹ̀kan náà ni mo gbóhùn ẹnìkan tó rẹ́rìn-ín lẹ́yìn mi. Ó ní, mo mọ̀ pé ó rẹ̀ kú. Ohùn bàbá mi rèé, ó dájú n ò lè ṣì í mú. Mo sáré gbójú wẹ̀yìn wò ó. Bẹ́ẹ̀ ni, bàbá mi ni Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú, tòòrò ògìní ọmọ ìyáyọ̀, ọmọ ẹni ò lè ṣe abirùgì lọ. Bí mo ṣe rójú ẹ̀ lómijé bẹ̀rẹ̀ sí í dà lójú mi bí ìgbà àgbàrá bá ń torí òkè ṣàn wá. Ó wò mí lójú, ó rẹ́rìn-ín, ó ní, ẹni ìtàn mi Àtàndá Ìbú, ó mọ̀ ti dọkàn ẹ̀. Mo dọmọdé padà lẹ́sẹ̀kẹsẹ̀.
Mo sáré lọ bá a gẹ́lẹ́ bí mo ṣe máa ń sáré lọ bá a bó bá bọ́lẹ̀ lórí ẹṣin rẹ̀ nínú igbó tó ti wá pàdé mi. Òun náà yawọ́ rẹ̀ méjèèjì sọ́tọ̀ọ̀tọ̀ fi pàdé mi gẹ́lẹ́ bí tí í ṣe nígbà náà, bó tilẹ̀ jẹ́ pé mo ti ga tó dáadáa nísìnyí. Mo ń sunkún kíkorò léjìká ẹ̀, ṣùgbọ́n òun ń rẹ́rìn-ín. Ó ní, "Ah, mo ti dọkùnrin yányán." Ó túwọ́ mi kúrò lára rẹ̀, ó sì gbọ́wọ́ lé mi léjìká. Ó ní, "Àkókò mi ò pọ̀. Jẹ́ kí n sáré sọ ohun tí mo bá wá fún ọ kó tó di pé Ayítalẹ̀ dé. Ṣó o rántí ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo kọ́ ọ nípa bó o ṣe lè pe iná jáde látẹ́lẹwọ́ rẹ̀? Ṣó o rántí ìbéèrè tó o bi mí lọ́jọ́ náà? Ṣó o sì rántí ìdáhùn tí mo fún ọ?" Mo sọ̀rọ̀ tẹkúntẹkún. Mo ní, "Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá mi, mo rántí." Bàbá mi ní, "Kárí láì, Ayítalẹ̀ lágbára jù ọ lọ, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ gbà fún un. Látọjọ́ tó o ti lè tẹ́tí sóhun tèmi àti ìyá rẹ̀ ń sọ." Ohun tí bàbá mi ń sọ lọ rèé tí mo fi gbọ́ ìbúramúramù kìnìún lẹ́yìn mi. Ohùn rẹ̀ rinlẹ̀ dòdò bí ìbalẹ̀ ẹdun àrá. Bàá mi wọ̀ ọ̀kan, èmi pàápàá sáré wẹ̀yìn, a sì rí nǹkan náà tí ń dagbó rúbọ̀. Bàá mi ní, "Ẹ ò, jagun dé, ẹnu ìtàn Àtàndá mọ́ gbà fún un, má jẹ́ ó kó ọ láyà jẹ, kó kájú ẹ̀." Mò ń wo igbó tó ń dàrú bọ̀ pẹ̀lú ẹ̀rù gidi lọ́kàn mi. Mo ní, "Bá mi, bá mi, bò ni wọ́n ṣe bàjá? Bá mi, bá mi." Nígbà tí n ò gbọ́ èsì kankan, mo sáré wẹ̀yìn, n ò rí bàá mi mọ́. Kò sẹ́nìkan nínú igbó yìí àfèmi àti abàmì kìnìún burúkú tí ń jẹ́ Ayítalẹ̀. Ǹjẹ́ kí n gbójú padà wo ibi tí igbó ti ń dàrú bọ̀, ìgbáyà burúkú mo gbà. Ó dàbí kéèyàn fi ẹ̀yìn ọwọ́ gbá àyàn láyà, kí ọwọ́ ìgbáyà ọ̀hún sì wúwo débi pé egungun igbá àyà fọ́ sínú, ẹ̀yìn tí nǹkan kan ò bá sì ṣúké. Láti apá ibi tí mo ti gba ìgbáyà yìí, mo fò lọ fẹ̀yìn na igi ní nǹkan bí ìwọ̀n ẹsẹ̀ bàtà 12 sí ibi tí mo ti gba ìgbáyà. Kò pẹ́ níbi tí mo balẹ̀ sí náà ni mo tún ti gba ìgbá tí olóòyì. Orí mi hó yee, ojú mi dúdú. Ìgbà tó yá ló bẹ̀rẹ̀ sí í ṣáná wàìwàì. Mo fọwọ́ gbo ojú mi kí n lè ríran rí ohun tí mo fẹ́ bá jà. Mo wo iwájú, mo wẹ̀yìn, mo wọ̀tún wòsì, n ò rí nǹkan kan. Lójijì ní etí ọ̀tún mi gbóná wá. Ìgbà tí wọ́n fọwọ́ kẹtí tó ń gbóná, n ò bá etí níbẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ gbígbóná ló wà níbẹ̀ tó ń ta ṣùrùṣù. Ìrora tó lè bá mi, mo kígbe,
"Bá mi o, mo ní mo ṣe fẹ́ ṣẹ́gun tí ń rí."
Bí mo ṣe wí bẹ́ẹ̀ tán ni mo gbóhùn ẹ̀rín. Ọ̀rẹ́ mi, Ayítalẹ̀ ní fi mí rẹ́rìn-ín òun. Àṣé kò tí ì ṣe nǹkan kan. Lójijì lójú òsì mi ṣáná wà, àrá ò sán níbẹ̀ o. Ayítalẹ̀ ló kọlà sí mi lójú òsì. Lójú òsì bá ṣe bẹ́ẹ̀ lọ, ó kù ojú ọ̀tún àti etí òsì. Mo pariwo,
"Ṣé bá alágbára ni wọ́n pè ọ́? Irú alágbára wo ní ìjà tí í sáká? Jáde sí mi ká kojú ara wa lójúkorojú, yé sápamọ́jà mọ́."
Bí mo ṣe wí bẹ́ẹ̀ tán, mo gbọ́ lẹ́gbẹ̀ẹ́ mi. Nígbà tí n ó wẹ̀gbẹ́, mo rí kinní náà tó lára bí èèyàn, ṣùgbọ́n orí ẹ̀ ti kìnìún ni. Ọwọ́ ẹ̀ jọ tèèyàn, ṣùgbọ́n èékánná ẹ̀ tó gùn ṣanṣọ tó sì ṣe bẹ́ẹ̀ mú ṣómúṣómú dàbí ti kìnìún. Ó wà lórí ìjókòó pẹ̀lú mi ní bí mo ṣe rí i. Ó wá dìde dúró gẹ́lẹ́ bí ẹsẹ̀ òkété lẹ́sẹ̀ rẹ̀ rí, ṣùgbọ́n ẹsẹ̀ yìí tóbi dáadáa nídìí wọn tèèyàn. Mo fẹ́ dìde ṣùgbọ́n n ò lè dìde. Eegun ẹ̀yìn mi ò bá tẹsẹ̀ ṣe mọ́. Ayítalẹ̀ bẹ̀rẹ̀ síwájú mi. Ó kí èékán rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin bọ̀ mí léjìká apá òsì, ó sì jáde lódì kejì. Mo ké pẹ̀lú agbára burúkú, Ayítalẹ̀ fa apá náà já kúrò lára mi. Ìnira irú èyí tí kò bá mi rí láyé dé bá mi. Mò ń kérora ṣùgbọ́n kò sẹ́ni tó lè gbà mí. Lásìkò tí mò ń kérora yìí, mo darí gbogbo agbára tá a fi pe iná sí ìka lábẹ́ ọwọ́ ọ̀tún mi, mo sì kì í bọ Ayítalẹ̀ lójú òsì. Ó yà mí lẹ́nu pé ó ríbi wọlé ṣọ̀ọ́. Omi àti ẹ̀jẹ̀ tú jáde níbẹ̀. Ayítalẹ̀ bú ramúramù, ó sì fi èékán rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin bẹ́rì mi sọnù lẹ́ẹ̀kan ṣoṣo. Ibẹ̀ ni mo lérò pé ayé mi ó parí sí, àfi bí mo ṣe tún rí ara mi lórí igi pẹ̀lú gbogbo ẹ̀yà ara mi tó pé pérépéré. Mo rí Ayítalẹ̀ tó dìde níbi òkú mi tó bẹ́ lórí lábẹ́ igi.
Mo rí i tó fọwọ́ mú ojú òsì rẹ̀ tó ń ṣẹ̀jẹ̀. Ojú kan tó kù yìí ló bẹ̀rẹ̀ sí í fi wá mi kiri bó ṣe ń pariwo. Lẹ́ẹ̀kan náà ló gbójú sókè wò mí, ó sì fò wá bá mi lórí igi lẹ́ẹ̀kan. Ó ki ìka rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin bọ̀ mí lógóńgò. Ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í ru jáde lẹ́nu mi. Ìnira burúkú ni ìnira ikú. Ìnira náà lọ bẹ́ẹ̀ títí tí ẹ̀mí fi jábọ́ lára mi ni. Lẹ́ẹ̀kan sí i, mo tún bá ara mi níbòmíì pẹ̀lú ẹ̀yà ara tó pé pérépéré. Òkú mi ti di méjì nílẹ̀ wàyí. Ayítalẹ̀ tún wá mi kiri pẹ̀lú ojú kan tó ń bú ramúramù bí ẹni ń kérora. Nígbà tí mo rí i pé mo tún padà dé lọ́tẹ̀ yìí, tí mo rí i tó ń kérora pẹ̀lú ojú tó ń dùn ún, mo gbẹ́rìn-ín, mo ní.
Ó kojú kan.
Bó ṣe gbóhùn mi ló fò wá sí apá ọ̀dọ̀ mi láì wo bẹ̀ rárá. Ṣùgbọ́n kó tó dé apá ọ̀dọ̀ mi, lèmi náà ti pòórá kúrò níbẹ̀ lọ balẹ̀ síbòmíì. Lásìkò yìí, n ò tí ì rí nǹkan náà tó yára ju atẹ́gùn lọ àfi ayítalẹ̀. Bó ṣe ṣe ò yé mi, ṣùgbọ́n ọwọ́ ayítalẹ̀ gan-an ni mo kó sí níbi tí mo balẹ̀ sí. Bó ṣe yára kúrò níbi tó ń lọ tẹ́lẹ̀ tó sì dé sí ẹ̀yìn mi ò yé mi rárá. Mo ṣáà rí i pé bí mo ṣe yọ síbi tí mo yọ sí ni ọwọ́ rẹ̀ jáde síta níkùn mi. Mo sì wẹ̀yìn, mo rí i pé òun ló kí ọwọ́ òun bọ̀ mí níkùn látẹ̀yìn. Ìnira ọ̀hún ò dáa. Mo gbìyànjú àti kí ìka gbóná bọ́ lójú kejì, ṣùgbọ́n kọ́wọ́ mi tó dójú ẹ̀ ló tún ti lọ. Lẹ́yìn tí mo kú tán níbí, mo tún yọ níbòmíì. Bí mo ṣe ń yọ ní ayítalẹ̀ ń pa mí ní kóró oríṣiríṣi. Èmi náà ò sì lé nǹkan míì ju bí n ó ṣe fọ́ ojú rẹ̀ kan tó kù lọ. Ìjà ọ̀hún le, ó gbóná janjan. Òkú mi sùn lọ rẹ́rẹ́rẹ́. Ṣùgbọ́n nígbẹ̀yìn, mo rí ojú kan tó kù fọ́. Lẹ́yìn èyí gan-an ni ayítalẹ̀ ṣẹ̀ wá bá mi wọ̀ ọ́ lóní pẹrẹu. Eré lásán ló ń bá mi ṣe gbogbo tó ń bá mi jà tẹ́lẹ̀. Àṣé òun ló ní gbogbo agbára iná àti àrá tí mò ń lò fi bá a jà látòórọ̀. Ó sì fílẹ̀ fún mi títí tí mo fi rí ojú rẹ̀ méjèèjì fọ́. Ẹ̀yìn náà ló wá gba agbára òun kúrò lọ́wọ́ mi. Òun fúnra rẹ̀ wá di mẹ́jọ bó tilẹ̀ jẹ́ pé àwọn mẹ́jẹ̀ẹ̀jọ ò ríran. Iye ìgbà tí mo kú ikú oró lọ́wọ́ ayítalẹ̀ ò lóǹkà. Ikú kọ̀ọ̀kan sì ń lóró nínú ju èyí tó ṣáájú ẹ̀ ni. Ní gbogbo ìgbà tí mo fi ń tají ní ẹ̀rù ikú míì tí n ó kú fi ń bà mí kalẹ̀. Ṣùgbọ́n èyí ò dá mi dúró láti má bá ayítalẹ̀ jà. Mo bá a jà títí tó fi rẹ àwọn mẹ́jẹ̀ẹ̀jọ ni. Gbogbo ilẹ̀ igbó yìí pátá ló kún fún òkú mi tó jẹ́ pé kò sí ààyè tí ẹsẹ̀ lè gbà rìn rárá láì tẹ òkú mi mọ́lẹ̀. Ó dàbí ìgbà tí ẹgbẹlẹ́gbẹ̀ ológun bá kọlu ara wọn tí gbogbo wọn sì kú sójú ogun. Gẹ́lẹ́ bí ilẹ̀ ibẹ̀ ó ti rí lẹ́yìn tí àwọn ológun yìí bá pa ara wọn tán ní inú igbó yìí rí. Bẹ́ẹ̀ ológun kan ò jà níbí o. Iye ìgbà tí mo fi ní láti kú rèé kí n tó lè ṣẹ́gun ayítalẹ̀ kan ṣoṣo. Bí ayítalẹ̀ kẹjọ ṣe ń kú gbàrà ni àwọn ẹyẹ ọ̀kín bẹ̀rẹ̀ sí í dé níjọ níjọ. Bí wọ́n ṣe ń dé ni wọ́n ń balẹ̀ sórí igi lọ́kọ̀ọ̀kan. Mo tún rí bàbá mi, Àdìgún Ìbú. Ẹ̀rín náà ló tún rí dé bó ṣe ń sọ pé,
Ta ni ń jẹ́ ọmọ akúwárápá níwájú ọmọ akúyányán? Ta ni ń jọdẹ apẹ̀rìn níwájú ọdẹ apààyàn? Ta ni ń já ìtàlẹ̀ níwájú ẹni ìtàn mi, Àtàndá Ìbú? Mo mọ̀ pé ó ṣẹ́gun.
Mo ní, ṣé mo ti ṣẹ́gun ni? Bàá mi ní, ó ti ṣẹ́gun. Ohun tó pa gbogbo àwọn méjèèjìdínlógún tó ṣáájú rẹ̀ ló ti pa yìí. Ogun ìrọ́jú àti àtẹ̀mọ́lógún ayítalẹ̀ kì í ṣe ogun agbára. Bó ṣe ń pa ọ́ tó ń dìde yìí náà ló pa gbogbo àwọn tó ṣáájú rẹ̀ tí wọ́n ń dìde. Àfìgbà tí ìnira ikú sú wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí rò ó pé àwọn fẹ́ kí kinní ọ̀hún wá sópin. Mo kú rí gbogbo wọn bí wọ́n ṣe ń bá ayítalẹ̀ jà. Òmíì nínú wọn ò kú ju ẹ̀ẹ̀mẹ́fà lọ tíjà fi sú tára ọ̀run fi bẹ̀rẹ̀ sí í yá a. Ṣùgbọ́n bíi tìwọ ọmọ mi Àtàndá Ìbú kọ́, ó lẹ. Ò ríran rílẹ̀ mọ́ àfòkó tó lọ jàǹràn. Síbẹ̀ ó sì ń dìde ìjà. Ó ní ìwọ ò ní kúrò níbí àfi bó rẹ́yìn ayítalẹ̀. Inú mi dùn pé mo bí ọ kí n tó kú. Ọmọ akin tó ṣe é mú yangàn ni ọ́. Ó mórí mi wú Àtàndá. Ní, bá mi, kí ló dé tẹ́ ò sọ fún mi pé báyìí ni ó rí? Kí lè mọ ohun tí mo ní láti ṣe tí wọ́n fi rẹ́yìn ayítalẹ̀? Bá mi ní, èèwọ̀ ni a kì í sọ fún èèyàn. Ṣùgbọ́n láti kékeré ni mo ti ń palẹ̀ rẹ mọ́ fọ́jọ́ òní.
Lóru ọjọ́ tí ìyá rẹ̀ ó fà ó lé mi lọ́wọ́, mo fi agbára ayé talẹ̀ sí gbogbo àyíká kí ẹnikẹ́ni má lè gbọ́ ọ̀rọ̀ àṣírí tá a fẹ́ sọ. Síbẹ̀ ó sì ń lè dẹtí sí ọ̀rọ̀ mi tí n ò sì fura. Ó tún ṣe nǹkan kan náà nílé ààrẹ etí aṣọ. Mo fagbára ayé talẹ̀ kùn ọ́ lóorun, síbẹ̀ ó tají, ó tún lè dẹtí sọ̀rọ̀ mi, n ò sì mọ̀. N ò mọ àmọ̀dájú pé ó padà dé ìjáfùrú, ṣùgbọ́n látọjọ́ náà ni mo ti mọ̀ pé ọmọ àmì ni ọ́. Gbogbo ẹ̀kọ́ ìyà líle tí mo sì ń fún ọ látìgbà náà kí o lè kẹ́kọ̀ọ́ ìrọ́jú, àtẹ̀mọ́ àti àforítì láti borí ìṣòro yòówù tí yóò bá kojú rẹ láyé ni. Kí ó lè wà nínú orí rẹ pé à á ṣiṣẹ́ di alágbára ni. Kò sí ìṣòro tó níbẹ̀rẹ̀ tí ò lópin bó o bá lè nírọ́jú àti àforítì dópin. Kí o lè mọ̀ dájú pé béégún bá ń lé ní àárọ́jú, bí ti rẹ ara ayé ní rẹ ará ọ̀run. Wàyí o, ó rẹ ará ọ̀run báyìí àbí ò rẹ̀ ẹ́? Ibi bàbá mi sọ̀rọ̀ dé rèé tó fi bẹ̀rẹ̀ sí í tàn yòò bí iná alẹ́. Mò ń wò ó tìyanu tìyanu, ohun tó ń ṣẹlẹ̀ ò yé mi. Ó wo ọwọ́ ara rẹ̀, ó sì rí bó ṣe ń tàn yòò. Ó ní, "Ah! Àsìkò ìṣípòpadà mi ti tó." Ó ṣe wí bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí í pòórá díẹ̀díẹ̀. Mò ń sọ tẹkúntẹkún.
Bámi, ẹ má tún fi mí lẹ̀ lọ. Bámi, bámi, ẹ má fi mí lẹ̀ lọ.
Ohùn rẹ̀ ṣe ń lọ díẹ̀díẹ̀ ló ń wí pé, mo wá ní láti fìtẹ́lẹ̀ fún ọ kó o lè lùgbà tiẹ̀. Ọjọ́ ń bọ̀ tá ò tún padà pàdé, tèmi àti rẹ ó dọ̀kan ṣoṣo tá ò ní lè ya ara wa. Àsìkò rẹ rèé gẹ́gẹ́ bí ọba lálẹ́ ìpọ̀nrí. Bú bú ramúramù nígbàlẹ̀. Àwọn ìjòyè rẹ̀ ń retí àti gbóhùn ìṣẹ́gun rẹ̀. Ìgbà tí yóò fi sọ̀rọ̀ yìí tán, bàbá mi ti pòórá. Ó fẹ́ lọ bí àpapọ̀ kòkòrò mọ̀nàmọ́ná tó déédéé túká lẹ́ẹ̀kan ṣoṣo. Àwọn ẹyẹ ọ̀kín tó balẹ̀ sítòsí mi bẹ̀rẹ̀ sí í ké. Bí wọ́n ṣe ń ké lórí mi ń dìde bí ológun tó ń lọ sójú ogun. Ara mi ń dìde bí ẹni tó gẹ̀gùn òòṣà. Mo bú ramúramù bí kìnìún. Mo bẹ̀rẹ̀ sí í gbọ́ ohùn àwọn ìjáfùrú tí wọ́n wà lágbede méjì ayé òun ọ̀run. Táwọn náà ń bú ramúramù bí èsì fún ohùn mi tí wọ́n gbọ́. Bẹ́ẹ̀ ló ń gbé mi nínú tí mo tún ń bú ramúramù ránṣẹ́. Àwọn náà ò kẹ̀rẹ̀, wọ́n ń bú ramúramù nílé ọ̀wọ̀. Bí a ṣe ń ró yanmúyanmù lóde ọ̀run yìí, làwọn ará ayé ò máa gbúròó ìbúramúramù wa lójú ọ̀run. Ilẹ̀kùn tó pòórá tẹ́lẹ̀ ṣí. Ẹ̀kú ayítalẹ̀ dàbò mí tó ń tàn yànrànyànràn. Èmi fúnra mi mọ̀ nínú ara mi pé n ò kì í ṣe èèyàn lásán mọ́. N ò kì í ṣẹgbẹ́ ẹgbàágbèje iwin òun ẹbọra bí wọ́n pa gbogbo wọn pọ̀ tí wọ́n di ọ̀kan ṣoṣo lẹ́gbẹ̀ẹ́ mi. Mo ti dòòṣà. Mo ti dòòṣà abẹ́ẹ̀kú tí bú ramúramù nígbàlẹ̀. Mò ń gbẹ́sẹ̀ jẹ́ẹ́jẹ́ẹ̀jẹ́ pẹ̀lú agbára tó ń tàn yòò lára mi. Ìrìn àjò òde ayé yá. Ọba lálẹ́ ìpọ̀nrí ti padà dé láti ṣèdájọ́ òru. Bórò ti ké o, kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ ẹ̀, orò ń bọ̀.